Wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ọ̀tọ̀ ní nǹkan tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀ ní àárọ̀ yìí, but èèyàn kan pè mí láàárọ̀ yìí, ó wá bá mi sọ àwọn nǹkan kan. Nínú àwọn nǹkan tó sọ, mo sọ fún yín pé program mi lẹ́ni kínní ni. Nínú àwọn nǹkan tó sọ, mo fi pé ó yẹ kí n share pẹ̀lú àwọn obìnrin míì tí wọ́n máa ń ṣe same mistake. Ọ̀pọ̀ làwọn mistake tá a máa ń ṣe tá a máa fi ń create problem fún ara wa tí a ò kí ń mọ̀ nínú ìgbéyàwó. Àwọn questions kan wà tó jẹ́ wípé o ò gbúdọ̀ máa béèrè lọ́wọ́ ọkùnrin. Tó bá béèrè lọ́wọ́ ọkùnrin, nígbà tó ń béèrè lọ́wọ́ ọkùnrin yẹn, ó lè dá ẹ lóhùn, ó lè má mọ̀ ọ́ ṣáìdá kó dá ẹ lóhùn, kó fún ẹ ní answer tó fẹ́ gbọ́. But tó bá ọkùnrin yẹn bá ṣẹ̀ṣẹ̀ bọ́ síta, tó lọ discuss the situation tó ṣẹlẹ̀ láàárín ìwọ àti òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ àbí pẹ̀lú àwọn ẹ̀mí ìta, ó lè jẹ́ question tó béèrè lọ́wọ́ ẹ̀yìn àti answer tó fún ẹ tó jẹ́ genuine answer yẹn ló máa padà destroy marriage ẹ̀. Àwọn question kan wà tẹ́ pé irú àwọn ọkùnrin tó lè béèrè lọ́wọ́ ẹ̀, àwọn ọkùnrin táyé wọn ti bàjẹ́, àwọn ọkùnrin tí wọ́n ti wà ní tó jẹ́ pé wọ́n ti fi pátá gbá lórí, àwọn ọkùnrin agbórí òbò jẹ́jẹ́, àwọn ọkùnrin tí wọ́n ti gba ọpọlọ, tẹ́ obìnrin ti kó ọpọlọ wájú wọn tó ti fi sẹ́yìn. Irú àwọn ọkùnrin yẹn, tó bá ti fẹ́rù wọn, láwọn ọkùnrin tó ti mú solókùn, láwọn ọkùnrin tó ti fọ abẹ́ sínú oúnjẹ fún wọn, àwọn ọkùnrin tó ti sín ẹja fún jẹ, o lè béèrè irú question yẹn lọ́wọ́ wọn, fine. Bẹ́ẹ̀ ọkùnrin tó bá sì ní ọpọlọ ẹ̀ tó sì wà intact, tó sì ní freedom láti relate pẹ̀lú àwọn ọ̀rẹ́ tó láwọn ọ̀rẹ́ tó láwọn ẹbí, àwọn questions kan wà tó ò gbúdọ̀ máa béèrè lọ́wọ́ wọn tó yẹ pé tó bá dẹ́ ẹ lóhùn out of wípé bóyá kò ní choice, tó bá padà bọ́ta lọ discuss ẹ̀ pé irú nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí lòun sọ fún ẹ, question tó béèrè yẹn àti answer yẹn ló máa padà bá yí ẹ jẹ́ nínú ilé ọkùnrin yẹn. Àwọn question yẹn náà ni wípé tó bá ti rí nǹkan tí ọkùnrin ò fi wọ̀n ẹ́, tó ti rí nínú phone, tó ti establish pé ọkùnrin ń cheat, nǹkan tí ò fi wọ̀n ẹ́, bóyá o rọ́yàn, oróbò, orí fùrọ̀, orí ìdí lórí fóònù ọkùnrin, ó dẹ̀ suspect pé boyfriend, girlfriend ẹ̀ ni, tó ti rí, ó ti mọ̀, ó ti establish pé ó ń cheat, ó wá lọ, ó wá pe ọkùnrin jókòó, ó wá ń béèrè lẹ́ẹ̀ pé ẹ mo rí picture lágbájá tí mò ń sọ, tí mò ń accuse ẹ fún pé òun fẹ́, so cheat àbí? Ó yá, wá jẹ́wọ́ fún mi, so cheat, ṣó ẹ̀dọ́ra yín àbí? Tọkùnrin wá ń sọ fún ẹ pé ẹ bóyá nítorí pé o ti ka mọ́ kọ́nà, ó wá ń béèrè lọ́wọ́ ẹ, wá jẹ́wọ́ fún ẹ pé òun do ẹ, òun cheat, wọ́n ló fà á, ó ń try láti play victim, ó try láti wá ẹ ẹ ẹ láti lo ṣọmọ pé kó ṣáà cover up ẹ, ìwọ ló fà á tó tí mo fi ṣe ẹ, mo do olóòótọ́ nǹkan kó sọ fún ẹ. Sórí bó ṣe jẹ́wọ́ fún ẹ yẹn, ó lè jẹ́ lọ tó bá jẹ́ ọkùnrin tó ti fi pátá gbá lórí, tó ti fọ̀ abẹ́ sínú oúnjẹ fún, tó ti sín ẹja fún, ó lè jẹ́ lọ kí bó ṣe bèrè yẹn, kó jẹ́ lọ, kó dẹ̀ gbájúmọ́, kó ranjúmọ́, kí gbogbo ẹ̀ di wàhálà, kẹsẹ́tù ẹ̀ kó má padà mọ́. Tó bá jẹ́ ọkùnrin tó sì ní freedom, tó ní access sí àwọn ọ̀rẹ́ ẹ̀, question tó béèrè yẹn àti answer tó fún ẹ yẹn, ìjẹ́wọ́ tó jẹ́wọ́ fún ẹ yẹn ló máa bàgbé sí ayé ẹ̀ jẹ́ nínú ilé ọkọ ẹni. Kí ni kí n ṣáàwò sórí the moment tí ọkùnrin yẹn bá gba òmìnira tó bọ́ síta, tó ti jẹ́wọ́ fún ẹ pé lóòótọ́ ló ń dó lágbájá ẹ, ìwọ ló fà á, àwọn dóra àwọn kìnnìkan kìnnìkan, tó fẹ́ máa play victim, tó wá bọ́ síta, táwọn ọ̀rẹ́ ẹ̀ wá rí pé ojú ẹ̀ kọ́rẹ́ lọ́wọ́, bóyá ọ̀rẹ́ tó ní àwọn ọ̀rẹ́ oníṣe ni táwọn náà ń ṣe ṣekúṣe, tó wá ní kí ló ṣe é, tó ní à ìyá ẹ̀ máa ní ó máa lọ rí nǹkan lórí fóònù mi ni, à ó máa pè mí jókòó ni, tó ń béèrè question lọ́wọ́ mi. Àwọn ọ̀rẹ́ àwa ní ẹ̀ à ó rí, kí ló wá sọ fún a ní à mo jẹ́wọ́ fún ni, mo jẹ́wọ́ fún ni pé mo do lóòótọ́ kíní kan kìnìkan, àbí kí ni mo fẹ́ sọ ńgbà tó ti gbé mi jókòó, tó ti ń bi mí, mi nílè parọ́ fún, ó ti rí gbogbo ẹ̀ náà. Ibi táyé ìwọ obìnrin yẹn ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ nìyẹn. Ó mọ nǹkan táwọn ọ̀rẹ́ ẹ̀ máa sọ fún wa ní ṣóbìnrin yẹn ya wèrè ni? Kí ló ń ṣe rẹ́tò wọ bọ̀bọ́ yìí? Kí ló dé tó ń ṣe bí ọ̀dẹ̀ náà? Àbárìndín ní ẹni ìṣorí ìwà tí ọkọ ẹ ò ní tẹ́lẹ̀, tó jẹ́ pé ọkọ ẹ sì better àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ti àwọn question tó ti béèrè lọ́wọ́ ọkọ ẹ̀, tó ti wá fún ní psychological feelings, tó ti wá dọpọlọ ẹ̀rú, tó ti take sanity away, tó ti lọ rojọ́ fáwọn ọ̀rẹ́ ẹ̀ àbáwọn èèyàn ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó jó níṣe. Ṣorí bó bá ṣe jókòó tó ṣe rojọ́ fún wọn báyìí pé ah, jẹ́ ó máa béèrè lọ́wọ́ mi, mo dẹ̀ ti jẹ́wọ́ fún wọn, wá ba tìwọ obìnrin yẹn jẹ́ ń bẹ̀. Àwọn ìwà tí o mọ̀, tí ọkọ ẹ̀ gan ò mọ̀ pé àwọn ọ̀rẹ́ òun ní, tí wọ́n ń cover, wọ́n wá tú síta fọ́kọ ẹ̀. Ọkọ ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní máa rí rẹ̀ pé òun gan tiẹ̀ better àwọn ọ̀rẹ́ òun, ṣùgbọ́n wọn ò bí ìyàwó wọn re kó máa béèrè question bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ òun.
Wọ́n wá sọ fún àwọn, wọ́n wá sọ fọ́kọ ẹ pé àwọn ń ṣe báyìí, àwọn ń ṣe báyìí, àwọn ń ṣe báyìí, ṣùgbọ́n àwọn ń tọ́jú ilé àwọn, àwọn dẹ̀ ń ṣe nǹkan tó yẹ káwọn ṣe ṣe bóun tọ́jú ilé, òun tọ́jú ìyàwó ẹ̀. Kí wá ló, kí ni reason wọn ò bí ìyá obìnrin kan rẹ kó wá bí mí? Ìjọ wọn mọ̀ pé mò ń ṣe báyìí pẹ̀lú obìnrin mi? Ìjọ wọn mọ̀ pé mò ń ṣe báyìí? Ó tiẹ̀ rí, ó kọ̀ ra calm ni. Adẹ̀ kò tiẹ̀ bí mí, ó kọ̀ gbójú nù ni. Adẹ̀ nǹkan tí mo fi fẹ́ràn ìyàwó mi nìyẹn, kò ní stress mi, kò ní bí mí, mo ò dẹ̀ lè tójú ẹ̀ mọ́lẹ̀, mi ì gbé wálé fún, ó kọ̀ ṣàṣèrí ni. Ìgbà tó dẹ̀ ti rí by mistake, kò tiẹ̀ jẹ́ kí n feel bad pẹ̀lú ẹ̀mí gan ni mò ń feel guilty, because irú àwọn kinní yẹn tó o bá ti rí tí ọkùnrin dẹ̀ mọ̀ pé o rí, tó o bá bí ọkùnrin, ó máa ń jẹ́ káyà wọn já. But the moment tó bá ti bí wọ́n báyìí, ó ti fi gbé orí ẹ̀ wọ̀n, ó ti fi wọn ọkùnrin yẹn pé o ò ní action, o ò ní finishing, starting ló ní. Wọ́n ti mọ̀ pé ò lè ṣe nǹkan kan. The moment tó ti pè wọ́n, tó ti bí wọ́n, tó wọ́n dẹ̀ ti jẹ́wọ́ fún ẹ, tó ti jẹ́ kó káwọ́ sẹ́yìn, kó máa rojọ́ fún ẹ, kó jẹ́wọ́ fún ẹ yẹn, ayé ẹ, ó ti mọ̀ pé that is the end of it. But ìyàwó tó rí lọ́dọ̀ ọ̀rẹ́ ọkọ ẹ tí ò sọ̀rọ̀, tó tí ọ̀rẹ́ ọkọ ẹ dẹ̀ mọ̀ pé ó rí, á wá sọ fún ọkọ ẹ pé ìyàwó mi rí nǹkan báyìí báyìí báyìí, kò tiẹ̀ bí mí, èmi gan ni mo bẹ̀rẹ̀ sí ní feel guilty, èmi gan ni mo bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò, àmọ́ o bó ṣe ká mi kò bí mí. Wọ́n á dẹ̀ wá máa sọ oríṣiríṣi ìwà tó burú jù tọkọ ẹ lọ. Wọ́n á máa sọ fún ọkọ ẹ wípé àwọn ń hùwà báyìí, àwọn ń hùwà báyìí, àwọn ń hùwà báyìí, ṣùgbọ́n ìyàwó àwọn òbí àwọn bó ṣe handle rí, bó ṣe handle rí. Ìjọ ò bá yí ara ẹ jẹ́ pẹ̀lú question wèrè tó béèrè lọ́wọ́ ọkùnrin tó mọ̀ pọ́kùnrin yóò gbóbìnrin wálé fún ẹ? O kò déédéé, o kò ṣàṣeṣe rí ní, o wá ní kó káwọ́ sókè, o bẹ̀rẹ̀ sí ní béèrè question. Ìwọ dẹ̀kẹ̀rẹ́ ò lóògùn àníyàwó obìnrin tó ń béèrè question. Kò ṣe pé bóyá o ti lògùn fẹ́ fún, kò ṣe pé bóyá o ti fi pátá gba lórí. O mọ̀ pé lẹ́yìn tó béèrè question yẹn, á padà bọ́ta, ẹ̀rù àbá, á lọ discuss pẹ̀lú àwọn ọ̀rẹ́. Àwọn ọ̀rẹ́ àbá kọ́rọ̀ lé lórí gbogbo àwọn ìwà burúkú táwọn wù tí wọ́n dẹ̀ bíyàwó wọn rí láti béèrè. Wọ́n wá fún ọkọ ẹ ní confidence, wọ́n wá rí equip ẹ̀ fún ẹ. Nígbà tí ọkùnrin yẹn bá máa padà wọlé, á wá sọ fún ẹ pé nǹkan tó fẹ́ gbọ́ ló fẹ́ gbọ́. Á yí kíní yẹn fún ẹ, á yí òótọ́ tó ti sọ fún ẹ yẹn, á wá máa fight, á wá yí fún ẹ, á wá ní nǹkan tó fẹ́ gbọ́ ló fẹ́ gbọ́. Tó o bá ṣọ́ra, ó lè sọ pé ìwọ gọgọ onírìnranù ni ẹ ló ṣe fi pé òun ṣèranù. Sórí òótọ́ tó ti sọ fún ẹ tẹ́lẹ̀, ó ti padà lọ tú agbára gbà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ níta, torí ìwọ ló ní kó káwọ́ sókè, ó dẹ̀ ti rojọ́ fún ẹ. Àwọn ọ̀rẹ́ àwa kọ sí ẹ, àwa padà wá bẹ́ẹ̀, àwa change ọ̀rọ̀ òótọ́ tó ti sọ fún ẹ, àwa máa wá bó ṣe máa change ẹ̀ sí rọ́ pé nǹkan tó fẹ́ gbọ́ òun ló ń sọ fún ẹ. Tóun ò bá dẹ̀ sọ kinní yẹn, ó ṣeé ṣe kó má jẹ́ kóun jáde, ó ṣeé ṣe kó bá òun fa wàhálà. Òun ò dẹ̀ fẹ́ kó bá òun fa wàhálà ló ń ṣe parọ́ fún ẹ. Kó ṣẹlẹ̀ rí. Ṣó wá rí àwọn ọ̀nà, àwọn nǹkan tí wọ́n ti kọ́ tó ti pick látàwọn ọ̀rẹ́ yẹn, ìwẹ̀ á wá burú ju tẹ̀yìn wá fún ẹ lọ. Ìwà ọkùnrin á wá burú ju tẹ̀yìn wá, ló fi dàbẹ́ ni pé àwọn question kan wà tó ò gbúdọ̀ bí ọkùnrin tó bá ti rí. Kódà kó rí, ó ti rí, ó ti ká, ó ti ká. Jẹ́ kókò mọ̀ pé ó káwọn, ṣùgbọ́n òbí òun fúnra rẹ̀. Ó better kó wá jẹ́wọ́ fún ẹ ju pé kó wá pé jókòó bí ẹni tó ti fi pátá gba lórí, bí ẹni tó ti jẹ́ pé òbó tiẹ̀ yẹn gold ló wà lórí àti diamond ní ṣòdó lágbájá ẹ̀dọ́ra yín àbí òun náà wá ní àmọ́ bínú, ìwọ ló fà á, ẹ mo kàn ṣe lẹ́ǹkan ní sórí. Tó bá bọ̀ta lọ rojọ́ yẹn wípé o béèrè lọ́wọ́ nǹkan tó ń sọ rèé, wọ́n máa rí ìkó pé ọkùnrin àwa àgbo ẹ̀fẹ̀ yìí àwa gbàgbára wa. Tó bá ti dé, òótọ́ tó sọ fún ẹ tẹ́lẹ̀ á yí gbìrì mọ́ ẹ lọ́wọ́, á ní rọ́ ni, á ní under duress, á nítorí pé òun ò fẹ́ wàhálà ló ń ṣe sọ nǹkan tó fẹ́ gbọ́ kóun lè ráyè jáde. Á dẹ̀ dúró lórí irọ́ yẹn padà. Òótọ́ tó sọ tẹ́lẹ̀ yẹn á yí sírọ́. Sórí yíyí sírọ́ tó wá yí sírọ́ yẹn, sórí bó ṣe padà wá yẹn, ó padà wá pẹ̀lú ìwà tó burú jù tàtẹ̀yìnwá lọ. Ìwà tó burú jù tàtẹ̀yìnwá lọ, òun ló máa wọlé pẹ̀lú tí ẹ bá bá ẹ. Àwọn question kan wà tí ẹ pé ó máa ń kill self esteem okùn. Ó lè dá ẹ lóhùn nígbà tó wà lójú ẹ, bọ̀ tó bá padà bọ́ta lọ sọ fáwọn èèyàn pé nǹkan tó ń fi dá ẹ lóhùn rèé, question tó béèrè yẹn ló máa padà wá dalé ẹrú, á padà wá fún ẹ ní mọ́ ìbànújẹ́. Sórí truth tó fìpọ́kọ ẹ sọ fún ẹ yẹn, truth yẹn ló máa padà wá bá yí ẹ jẹ́. Truth yẹn ló máa padà wá bá yí ẹ jẹ́ láti máa béèrè lọ́wọ́ ọkùnrin pé ṣé o do, ṣé ẹ dóra yín. Sórí òótọ́ tó sọ fún ẹ, torí pé fẹ́ tó fi pé òótọ́ ni ó satisfy yẹn, ó ló máa padà wá bá yí ẹ jẹ́, toró máa padà bọ́ síta. Àwọn ọ̀rẹ́ á padà sọ fún pé ó ṣe sòótọ́ fún ẹ, àwọn ń hùwà tó burú jù bẹ́ẹ̀ yẹn lọ. Wọn ò bí àyàwó àwọn ọ̀rẹ́ kó sọ pé káwọn wá máa kó wá máa béèrè irú question yẹn lọ́wọ́ wọn.
Ní tí mo fẹ́ kọ́kọ́ sọ tẹ́lẹ̀ kọ́ leléyìí bẹ́ẹ̀, mo padà wá sọ fún yín torí ẹ̀yin tẹ́ máa ní àmọ́ bí ọkọ mi o, ó máa jẹ́wọ́ fún mi o. Àwọn ọ̀rọ̀ kan wà tí ó better kó má jẹ́wọ́ fún ẹ, torí tó bá jẹ́wọ́ fún ẹ, tó padà bọ́ síta láàrin àwọn ọ̀rẹ́ sọ wípé òun jẹ́wọ́ fún ẹ, ó lè jẹ́wọ́ fún ẹ on one condition ní kí ọkùnrin kó gbà kọkùnrin jẹ́wọ́ ọrú ẹ̀ fún ẹ. Bóyá o ní agbára kan tó ń lò lé lórí, o ti fi pátá gba lórí, o ti fọ òbò sínú abọ́ fún, o ti sín ẹja fún, so bó ṣe jẹ́wọ́ fún ẹ yẹn, wàá halẹ̀ mọ́, kò dẹ̀ ní lọ padà mọ́. Bẹ́ẹ̀ tó o bá ní agbára tó lè fi hold ọkùnrin mọ́lẹ̀, tó lọ́kùnrin jẹ́wọ́ ọrú ẹ̀ fún ẹ, tí àgbo ẹ bá tẹ̀dí mẹ́yìn lọ bá àwọn ọ̀rẹ́, tó bá máa padà wá bẹ́ẹ̀, ayé obìnrin yẹn bàjẹ́ nínú ilé. Gbogbo àwọn ìwà tí ò sí lọ́wọ́ ọkùnrin yẹn tẹ́lẹ̀ náà máa kọ fún ẹ. A wá mú irọ́ yẹn, a wá máa palẹ̀, a wá mú tó wá bẹ̀rẹ̀ àwọn ìwà burúkú yẹn, a wá gbé ojú ẹ̀ sókè débi wípé kò ní fún ẹ ní chance láti lè bẹ jókòó débi tó máa béèrè àwọn ọ̀rọ̀ tí ò make sense lọ́wọ́ ẹ̀. Ìyẹn á wá máa pain yẹn, á wá máa fún ẹ ní pain. Ta ni Genesis irú ẹ̀? Ìwọ ni. Látara question òfò orí burúkú tí mi máa ń béèrè lọ́wọ́ ọkùnrin tí ò kàn yín. Ó ti rí, ó ti rí, kò jẹ́ kó mọ̀ pé ó rí, torí tó o bá béèrè, tó o bá béèrè, á jẹ́wọ́ fún ẹ nígbà tó rí. Bẹ́ẹ̀ tó o bá béèrè, conscience á máa jẹ fúnra rẹ̀, ló máa padà wá sọ fún ẹ. Tó o bá wá béèrè, tó jẹ́wọ́ fún ẹ, tó padà bọ́ta, tó bá padà wá, defense mechanism ló máa wá lò fún ẹ. Defense mechanism ló máa wá lò fún ẹ. Ayé obìnrin yẹn bá bàjẹ́, á wá wà nínú ìbànújẹ́, kò wá ní tó bá wá rírú ẹ̀, kò ní ní chance láti béèrè irú ẹ̀ mọ́, torí pé àwọn ọ̀rẹ́ ẹ̀ ti sọ fún níta pé ó fojú sílẹ̀ fún ẹ ló ṣe ń bá sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣèbó ń ṣètò ẹ̀ nínú kí ó fojú sílẹ̀ fún ẹni ayé rábàràbà wo nìyẹn? Kí ló kàn án? Ṣé bí ń pa ni? Ṣé yà ń jẹ́ ni? Ẹ jẹ́ ká mọ limitation wa. Lóòótọ́ wọ́n lè sọ òótọ́ bá àwọn òótọ́ kan wà tó ò need láti gbọ́. Àwọn òótọ́ kan wà tó bá gbọ́, kí ló fẹ́ ṣe fún ẹ ju pé ó máa fún ẹ ní ìbànújẹ́ lọ? Tó bá ká ọkùnrin ẹ tó ń ṣe, tó rí, tó lọ bí, tó wá sòótọ́ fún ẹ, ìjẹ́ kan ṣe pé o rá ìbànújẹ́ mọ́ ìbànújẹ́, insult upon injury, o ìbànújẹ́ ló máa fún ẹ. Àwọn questions kan wà tó yẹ pé don't go there, don't even ask, kò kàn ẹ́, provided tó bá wà responsible, tó ń ṣojúṣe ẹ̀, gbà pé bọ́lọ̀ ń ṣe dá wọn nìyẹn. Ṣàbàrí mi ìfẹ́ kó ju minute tí mò ń ṣe yìí lọ. Shabarikolo.com, mo ṣì ń bọ̀ nírọ̀lẹ́ or later or lọ́la láti wá sọ àwọn top àwọn nǹkan kan tí mo rí ìfẹ́ sọ lẹ́ni tẹ́lẹ̀ bọ́. Eléyìí ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń ṣe, inú wa dẹ̀ máa ń dùn, a máa ń celebrate tá a bá béèrè irú àwọn questions yẹn lọ́wọ́ ọkùnrin tó dẹ̀ fún wa ní answer tá a fẹ́ gbọ́. But at the end of the day, answer tá a gbọ́ yẹn, question tá a béèrè yẹn, ó máa jẹ́ kí ọkùnrin padà kí àgbo ẹ lọ tẹ̀yìn, kó lọ mú agbára wá lọ́dọ̀ àwọn èèyàn ẹ̀, àárọ̀ ẹ̀ níta, tó bá discuss ẹ̀ pé ó béèrè irú ẹ̀ lọ́wọ́ òun. Tó bá dẹ̀ wá padà dé, òótọ́ tó sọ fún ẹ wá lo defense mechanism, wàhálà bá máa ṣẹlẹ̀. Sórí opportunity tó o ní tó fi béèrè question yẹn, o ò ní nírú ẹ̀ mọ́, torí kò ní fàyè yẹn lẹ̀ mọ́. Wọ́n á ti kọ níta, torí àwọn ọ̀rẹ́ tó ń bá rìn wọ́n ṣe worse. Nígbà yẹn ni wọ́n máa mọ̀ pé ń jẹ́ òlóní lọ́kọ. Ire o, ó dàbọ̀.